Yá, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tó ń wò mí, ṣẹ́yìn náà ti gbọ́? Ṣé ẹ ti gbọ́? Tẹ́ bàbá mi pé mo sọ fún yín, mo ní bí ọ̀rọ̀ justice for Mohbad bó ṣe ń pẹ́ sí, bẹ́ẹ̀ ni àṣírí ṣe máa máa tú sí. Gbogbo ẹ̀yin tẹ́ bá wo fídíò mi ní àná, mo sọ fún yín, mo ní mo fẹ́ wá fún yín ní information kan lénìí. Yá, information náà ni mo wá fẹ́ fún yín báyìí. Ṣé ẹ ti gbọ́? Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ fún yín kẹ́ ẹ tó gbọ́ voice note ẹni yẹn. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ fún yín. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ìrìn àjò tí Mohbad rìn lọ sí Ìkòròdú nípò ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn fẹ́ ṣẹlẹ̀, concert tó ń sọ pé ó lọ ṣe ní Ìkòròdú, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé arrange ni? Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé package ni? Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àwọn tó fẹ́ gbẹ̀mí Mohbad, àwọn ni wọ́n arrange concert yẹn in conjunction with Wunmi, in conjunction with a Spending? Ṣé bá mi yé yín? Gbogbo àwọn tó mọ̀ sí, ẹ máa gbórúkọ wọn. Èmi kọ́ ni mo máa fẹ́ ẹnu sọ gbogbo ẹ̀ fún yín. Ẹ máa gbórúkọ wọn. Ẹni tó ṣokùnfà bí Mohbad ṣe jáde láyé, gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́. Ẹni tó wà nídìí ọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ ẹ fìdílé nǹkan. Ṣe rí fídíò yìí, kò ń ṣe nǹkan tí kò ṣe má gbọ́. Àwọn fídíò yìí kò ń ṣe nǹkan tẹ́ ẹ kàn máa wò ní 1 minute, 2 minutes, tẹ́ ẹ kàn máa skip ẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ gbọ́ bí ìrìn àjò bí Mohbad ṣe jáde láyé bó ṣe ṣẹlẹ̀, ẹni tí ó narrate ọ̀rọ̀ yìí, ọ̀kan nínú àwọn ọlọ́pàá tó attend sí body Mohbad nígbà tí wọ́n gbé dé ilé ìwòsàn, òun ni. Ẹni yìí jẹ́ kó yé wa wípé òun lòun fẹ́ kọ report fún wọn láti jẹ́ kó mọ̀ pé Mohbad ti jáde láyé, kí another officer míì kó tó dé, kó tó wá sọ fún òun pé kóun má kọ report yẹn fún wọn, meaning order from above. Ó ní kí bàbá Mohbad máa gbé body ọmọ ẹ̀ lọ. Kò pẹ́ sí ìgbà yẹn ní Sam Larry Elégùṣì ló announce all station are settled. Ẹ wo, ẹ má jẹ́ kí ó dàbẹ̀ ni pé èmi ni mò ń ṣàlàyé ẹ̀ fún yín. Ó mọ iye sọ wípé ẹ fìdílé nǹkan àbí kẹ́ ẹ wá nǹkan fìdílé. Fídíò yìí ò ń ṣe nǹkan tẹ́ ẹ kàn lè gbọ́ 1 minute àbí 2 minutes. Tó bá yẹ pé lótìtọ́ àti lódodo ni gbogbo wa ń wá justice fún Mohbad, ẹ wá gbọ́ ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Ẹni yẹn kò dárúkọ ẹni tó ṣiṣẹ́ yẹn gan pàtó, but nǹkan tó fi identify ẹni yẹn, kò dìgbà tá a bá ṣẹ̀ṣẹ̀ dárúkọ ẹni yẹn, gbogbo wa ti jọ mọ̀, gbogbo wa ti jọ mọ̀. Ẹni tí a ti ń suspect tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni, kó tó di wípé attention kúrò lórí ẹ̀. In fact, tẹ́ bá bára lẹ̀ gbọ́ ọ̀rọ̀ yìí, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín nínú ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń wo ìkànnì lọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ́ bá bára lẹ̀ gbọ́ from A to Z, ọ̀pọ̀lọpọ̀ yín máa wà shock pé, "Ah ah, so ṣé pé nìyí náà ni?" Ẹ dẹ̀ gbọ́ lánàá ńgbà tí mò ń sọ nínú fídíò mi kan tí mo sọ pé Wùnmí sọ pé tóun bá sọ̀rọ̀, Èkó á mì, tí mò ń sọ fún pé ẹ̀ tó bá sọ̀rọ̀, Èkó á mì, ṣé á jẹ́ pé ẹni tó lè ṣe nǹkan lẹ́kọ̀ọ́ yẹn tẹ́kọ̀ọ́ lè mì, ta lè gbà n tó ṣe yìí ò dáa, á jẹ́ governor àbí president àbí IG, ọ̀gá ọlọ́pàá, àbí inspector general of àwọn army, àwọn tá a rò pé wọ́n jẹ́ èèkàn ńláńlá nìyẹn. Tí àwọn pé mo tún mẹ́rin kan pé àwọn ọba gan, wọ́n ti ń yẹ̀yẹ́ orí adé, wọ́n ti ń fi orí adé gbolẹ̀, wọ́n ti ń fi ìṣẹ̀ṣe gbolẹ̀ gan, wọn ò tiẹ̀ wá hàn wúlò gan mọ́ ní àwùjọ. Bọ̀ tẹ́ bá gbọ́ fídíò yìí, tẹ́ bá gbọ́ conversation ẹni yìí, ẹ bára lẹ̀kẹ́ gbọ́ dáadáa, ẹ máa mọ àwọn tó gang up tí wọ́n ṣekú pa Mohbad. Ẹ má bá mi ká lọ.
Few hours, I think not more than about 3 hours after that, I was an officer that wanted to write police reports for him. Another officer came out and said, "No, you should not write any police report for Baba Mohbad. Baba Mohbad should take the corpse away." That was how Baba Mohbad took the corpse away.
Ṣé ń gbọ́?
Few hours, I think not more than about 3 hours after that, Sam Larry sent out a voice note in which he said, "All stations have been settled. All stations have been settled. There is a linkage."
Officer not to write police report. It has never happened. Even if police saw a dead body in a vehicle, the people in the vehicle be arrested for investigation. But this one, this officer told Baba Mohbad to carry the corpse away. So that shows the power forces, they started around that time. Now, the traditional ruler has been supporting Wunmi. The person is not supporting Wunmi just because of just for the sake of supporting. It is the paternity of Liam that
Mo sáré pọ̀ sí ẹ̀ ń bẹ̀ yẹn. Ẹni tó fẹ́ mi, ẹjọ́, mo fẹ́ kẹ́ ẹ bára lẹ̀ gbọ́ ẹni tó ń sọ̀rọ̀ yìí. Ìkan nínú àwọn ọlọ́pàá tó attend sí àwọn Mohbad nígbà tán gbé body Mohbad dé police station, ìkan nínú wọn ló sọ̀rọ̀ yẹn o. Ó lóun ni first person tóun kọ́kọ́ attend sí wọn. Òun fẹ́ kọ police report fún wọn, l'another officer dé, ló wá sọ wípé kóun stop ẹ̀, kí bàbá Mohbad máa gbé body ẹ̀ lọ. Ó ní kò pẹ́ sígbà yẹn tí bàbá Mohbad gbé body lọ làwọn gbọ́ tí Sam Larry tó announce pé all station are settled. Kí nìyẹn mean? Ẹ gbọ́, ó wá ń sọ wípé Royal Majesty tó ń support Wùnmí, ibẹ̀ tí mo fẹ́ kẹ́ máa gbọ́ dáadáa nìyẹn, pé kò ń ṣe wípé ó kàn déédéé support Wùnmí, kò ń ṣe wípé òun ó kàn mọ̀ọ́mọ̀ back Wùnmí, ó ń back Wùnmí nítorí paternity ọmọ Liam yẹn. Bọ́n ṣe gbé lọ sáàfin, bọ́n ṣe lọ ṣe. Ẹ máa gbọ́ lọ, ẹ máa gbọ́ lọ.
Is Wunmi important to him, not even Wunmi herself. Is the paternity because he 8 days after Liam was born, Liam, they were to do naming ceremony where Mohbad will be the father to give the name to Liam. Wunmi told Mohbad that okay, in their home, what they do is that when the child is 8 days, they will carry the baby to their home, their own home, our mother's home. That's where they will christen the baby. For whatever reason, Mohbad accepted.
Ṣé ẹ ti gbọ́?
Which is very strange. Mohbad accepted. And 8 days baby was the child that Mohbad Wunmi carried to the palace of that traditional ruler.
Ṣé gbọ́?
It was in the palace that they did native traditional DNA. Native traditional DNA to determine who is the father of the child.
Ṣé gbọ́?
The result came out positive that that traditional ruler is the father of Liam.
Ṣé ẹ gbọ́ ọ̀rẹ́ dáadáa? Lẹ́yìn ìgbà tí wọ́n gbé body kúrò ló wá jump sí ọ̀rọ̀ traditional ruler, pé traditional ruler tó ń support Wùnmí, ẹ má rò pé ó kàn ń support ẹ̀ lásán o, láti confirm bóyá Liam belong sí àbí kò belong sí. Nígbà tí wọ́n lọ ṣe naming, Wùnmí ń sọ fún Mohbad wípé after 8 days, ó ní àwọn nǹkan táwọn máa ń ṣe nídìílé àwọn, òun máa gbé Liam lọ sí ìdílé àwọn. Ó brainwash Mohbad láti rí excuse láti gbé ọmọ yẹn lọ sí ààfin. Mohbad rò pé ilé tiwọn ló gbé ọmọ lọ, kò mọ̀ pé ààfin ló gbé ọmọ lọ. Ààfin ni wọ́n ti ṣe traditional DNA fún, tí wọ́n fi dictate pé ọmọ yẹn belong sáàfin. Ẹ máa gbọ́ débi tí máa ti sọ débi wípé traditional ruler tá à ń sọ yìí kò ní ọmọkùnrin rárá, ọmọbìnrin ní gbogbo ọmọ ẹ̀. Tẹ́ ẹ bá dẹ̀ rántí pé àwọn information tó ti ń jáde sẹ́yìn gbà yẹn àti ń sọ bẹ́ẹ̀. Ẹ máa gbọ́ lọ.
He was one that gave the name Liam to Liam.
Wọ́n ní traditional yẹn, òun ló fún Liam lórúkọ.
So, Wunmi now knew that that traditional ruler is the father.
You see?
So it was from there that the plan to end up Mohbad started.
Ṣé gbọ́?
Because the traditional ruler, by the way, the traditional ruler had. So, Wunmi now knew that that traditional ruler is the father. So From there that the plan to end up Mohbad started.
Ṣé gbọ́?
Because the traditional ruler, by the way, the traditional ruler, all the children of the traditional ruler are females. They are there is no he has no male son. He has no son. He has no male as he heir to his throne. So He now he was very happy.
Ṣé ti gbọ́?
But his happiness, he felt his happiness will be short-lived as long as Mohbad is there. Maybe upstage you or whatever. But Liam is his son and has been verified for him. What's the problem? He could have maybe arranged with Mohbad and the rest of it. I think it was Wunmi that suggested to him because of maybe to claim Mohbad's property. Also, if Mohbad is killed also, I will suggest that he should make away with Mohbad. And the traditional ruler acquiesced, agreed. And so that was the genesis of the plan. The show at Ikorodu was a state managed show by Soso Briso and the Cubana Chief Priest.
Ṣé ti gbọ́?
That show was specifically to get Mohbad in a corner that for that time he has to be killed.
Ṣé ti gbọ́?
So that was what happened. Then there's another issue about this paternity test. Wunmi has already done DNA test. When the first coroner inquest was set up, Mr. I will not mention names, but a senior advocate of Nigeria was the one that set up, facilitated the setting up of that coroner inquest.
Everybody know. Senior Advocate of Nigeria, everybody know.
The man was very careful because after that coroner inquest, after some days after the coroner inquest, Wunmi approached the senior advocate of Nigeria, that senior advocate of Nigeria, to act as her lawyer
Are you exhausted from the
from his own
Ṣé ẹ ti gbọ́ dáadáa? Ẹ jẹ́ kí n tún analyse ẹ̀ díẹ̀ fún yín torí voice máa yìí ò lọ sókè dáadáa. Lẹ́yìn ìgbà tí Wùnmí gbé ọmọ lọ sí ààfin, tí wọ́n ṣe traditional orò ààfin fún un, wọ́n get wípé ọmọ ààfin ni, ọba ló lọ́mọ. Ọba wa bí òun pé kí ni nǹkan tá a wá fẹ́ ṣe báyìí sìn tí Mohbad ò ní bójú wa jẹ́? Wọ́n ní àfikún mú kó lọ lọ́nà. Wùnmí wá ń sọ fún ọba wípé kó jẹ́ kí òun sì wà pẹ̀lú Mohbad, pẹ̀lú ọmọ yẹn, by the time tí wọ́n bá máa fi mú kó lọ́nà, kí òun lè fi ọmọ yẹn claim ogún díẹ̀ lọ́dọ̀ Mohbad. Ó ní ọba gbà bẹ́ẹ̀. Ṣé wọn pé ká ní kàsálà bá ti burst kó tó di pé Mohbad jáde láyé, Wùnmí ò ní lè claim ogún torí everybody àti mọ̀ wípé ọmọ ò kí ń ṣe ọmọ Mohbad. But due to wípé kàsálà yẹn ò tí ì burst, wọ́n sì ń plan ní bọ́n ṣe fẹ́ yanjú Mohbad ló wá ní. Ṣé mọ̀ pé tó yẹ pé kò yẹ pé wọ́n plan ní pé kó yanjú Mohbad tí Wùnmí fẹ́ jẹ ogún, ó yẹ kí Wùnmí wà pẹ̀lú ẹni tó lọ́mọ immediately ni, àgàgà tó tún wá jẹ́ pé ọmọ orí adé. Wọ́n dẹ̀ lórí adé ò kì í sùn ta. But pleading tí Wùnmí plead pẹ̀lú ọba, èmi ò mọ̀ bá yẹn o, pẹ̀lú ọba, ọba dẹ̀ wá gbà fún pé ok, ṣì wà pẹ̀lú ẹ̀ kí a fi execute plan yẹn kó lè fi claim ogún tó ló fẹ́ claim. Tó bá jẹ́ wípé wọ́n ti rárá mú Wùnmí sọ́dọ̀ kó máa tọ́jú ọmọ pátápátá ẹ̀, Mohbad àpariwo ẹ̀mí ọmọ yẹn á dẹ̀ ṣì wà láyé. Bọ̀ torí wípé ẹ tún fẹ́ jẹ ogún, òun ni Wùnmí sì ṣe wà pẹ̀lú Mohbad. Ẹ gbọ́ tí màá yẹn sọ wípé play Ìkòròdú tán invite Mohbad sí yẹn, stage play ni. Wọ́n package ẹ̀, wọ́n plan ẹ̀ ni láti fi execute plan wọn. Ẹ dẹ̀ mọ̀ pé play yẹn náà ló lọ tíjà ti bẹ̀rẹ̀. Wọ́n dìídì ní kí Wùnmí provoke ẹ̀ ni. Ìjà yẹn náà ni wọ́n jà láti Ìkòròdú títí délé. Bọ́n ṣe délé, bọ̀bọ́ yìí ó confirm wípé 3 a.m. ọjọ́ Monday on the 11 ni Mohbad jáde láyé, pé 3 a.m. Òun ló jẹ́ kí n kọ̀ǹkọ̀ pẹ̀lú ọ̀rọ̀ tádùúrà sọ pé ẹni tó bá lè sọ wípé òun rí ẹ̀gbọ́n òun ní àárọ̀ Monday yẹn, pé orí ó sọ̀rọ̀ kẹ́ni yẹn wá sọ. Wọ́n ní 3 a.m. lóru ni Mohbad ti jáde láyé. Wọ́n ní wọ́n ti Ìkòròdú yẹn dé ní nǹkan bíi 2 a.m., pé Spending wà ń bẹ̀, pé Spending àti Wùnmí ni wọ́n jọ ti ń bá Mohbad jà tó ti fẹ́ carry operation yẹn. Nígbà tí agbára wọn ò ká, wọ́n pè wọ́n ní àwọn méjì kan tún wọlé. Àwọn méjì tó wọlé lóru yẹn ní nǹkan bíi around 3 yẹn, àwọn náà wá finish up iṣẹ́ yẹn. Àwọn náà wá finish up iṣẹ́ yẹn, pé between 2 to 3 o'clock ni wọ́n finish iṣẹ́ yẹn. Ẹ máa gbọ́ lọ.
Chamber or his own chambers. So a lawyer from his own chamber now, with some maybe medical personnel, now took sample of the saliva.
Ibi tí máa yẹn ti kọjá tí ẹ listen gbọ́, ó nígbà tí incident yẹn wá ṣẹlẹ̀ tán, ó ní Wùnmí sáré lọ bá senior advocate Nàìjíríà tí gbogbo wa mọ̀. Ó lóun ò ní dárúkọ. Èmi náà dẹ̀ tó pé tó o bá dárúkọ, gbogbo wa náà láti jọ mọ̀, gbogbo alágó against bàbá yẹn gbà yẹn. Ó nígbà tí bàbá yẹn tí Wùnmí sá lọ bá, Wùnmí ní kó gba òun sílẹ̀, pé òun nìkan lẹni tó lè gba òun. Wọ́n ní bàbá yẹn kọ́kọ́ reject. Wọ́n nígbà tí Wùnmí bẹ̀rẹ̀ sí ní bẹ̀ náà ni wọ́n sọ pé kí Wùnmí kọ́kọ́ lọ ṣe DNA ọmọ yẹn náà, wọ́n pé kò tí ì mọ nǹkan tó kò tí ì sọ ti ààfin fún wọn. Wọ́n ní kọ́kọ́ lọ ṣe ti ọmọ yẹn náà. Báwo náà ṣe wá fẹ́ get sample láti family ọkọ? Wọ́n ní wọ́n wá gba ìtọ̀ ẹnu ìyá Mohbad. Bọ́n ṣe gba ìtọ̀ ẹnu ìyá Mohbad, wọ́n máa sọ fún yín. Ìyẹn náà wá lọ fi ṣe DNA. Nígbà tí DNA wá jáde pé ọmọ yẹn ò belong sí Mohbad o, ìgbà yẹn ni bàbá wa sọ pé òun yọwọ́, òun yọsẹ̀, pé kò sí bóun ṣe fẹ́ ja ìjà yìí, pé wọ́n máa sọ òun lẹ́nu, ó dẹ̀ máa ba career òun jẹ́. Wùnmí sì takú pé ẹ̀yin náà lè gba òun. Ní ẹni àti pé ó máa jẹ́ àṣírí láàrin mi àti ẹ o, ìkan nínú àwọn ọmọ mi ló máa handle iṣẹ́ yìí, èmi kọ́ ni máa bẹ́ẹ̀ handle ẹ̀ mọ́. Ẹ máa gbọ́ lọ.
Of Mama Mohbad and then took a hair strand others DNA. The man accepted. The man was very careful. As at that time, this DNA matter started rearing itself head up. So he asked Wunmi to do DNA test. That DNA test will be processed from his own chamber, from his own chambers.
Ṣé gbọ́?
So a lawyer from his own chamber now, with some maybe medical personnel, now took sample of the saliva of Mama Mohbad And then took a hair strand others DNA.
Ṣé gbọ́?
So that's why the lawyer, the senior advocate of Nigeria, advised that he can use Mama Mohbad's saliva. When Mama Mohbad, when he wanted to take her saliva, yeah, Mama Mohbad asked them that, why are they taking her saliva? And they said her saliva was just to be taken because they wanted to analyze that maybe she was coughing around that time or some days ago. So they wanted to see which medicine will be applied for her. No, that woman was not that literate enough.
Accept.
She accepted.
Ẹ wọ́n ṣe brainwash ìyá yẹn.
So they did the paternity test. The result came out to be negative. That was the reason why the senior advocate of Nigeria immediately removed his services
Immediately.
as Wumi's lawyer. But Wumi later went back to the senior advocate of Nigeria Pleading with him that he should back her up because there is no other person that can help her out in this case.
To go and beg.
She needs a very, very strong and reputable lawyer. So the senior advocate of Nigeria now said, okay, he will not come out completely, but somebody in his chamber Act as a lawyer.
Will represent.
So that's what happened to that.
Ṣé ti gbọ́?
It's now about Mama Mohbad. There's something strange about that woman. You grab her lawyer. So that's what happened to that.
Now about Mama Mohbad, there is something strange about that woman. The woman, Mohbad died on Monday. He died very early on Monday morning. That's why I was trying to point out around 3 a.m.
3 a.m.
On that Monday. He died when they came back from the show. They started quarreling. He and Wunmi were the ones quarreling. Prime Boy saved himself. Prime Boy was also aware that something is going to happen. Something is going to happen to Mohbad. He knew, but he dodged the bullet by the quarrel. You see, he was siding, he deliberately sided Wunmi in that vehicle, knowing that Mohbad would get angry. Because Prime Boy was a close friend of Mohbad, and Mohbad expected him to support him. Since he knew the story between himself and Wunmi. The Prime Boy deliberately supported Wunmi, knowing that Mohbad would be angry. Mohbad now ordered him out of the vehicle.
Ṣé ń gbọ́?
That's why he dodged the bullet. Darosha, Spending, and the others, they knew that they planned for Mohbad to be killed that Monday event around, he left the show around 11 p.m. So by the time they got to him, it was almost around 2 a.m. in the morning. So when they got down from, they were fighting all the way to Lekki. They were fighting all the way. That's Wunmi and Mohbad. It was a serious fight. So Wunmi was in the plan of what will happen. Some people were already waiting for them at home. Some people were also coming from outside. They knew the plan, and the others, Spending knew about it.
Ṣé gbọ́?
Darosha knew about it.
Ṣé gbọ́?
They all in the game, in the plan.
Jordan, Spending, Darosha.
So when they got home around 2 a.m., they were fighting and quarreling from the vehicle until they entered the house. That their area is a very quiet area. Around that 2 a.m., when they were fighting and shouting, some neighbors came out and witnessed what was going on. Because that area is not like noisy areas like maybe Mushin, Agege, Ikorodu, and the rest, where the noise is the order of the day. No, it's a very quiet area. So when the noise was so, so huge, neighbors came out and witnessed what was going on. So they fought and entered the house. It was when they entered the house, they continued to the room. So it was a plan all the way. So when they got to the room, it was now the quarrel escalated. We battled Mohbad, and Mohbad and the others joined him, trying to overpower him. But Mohbad also, maybe slight in frame, he gave up a tough fight, hitting them with whatever he could hit them with, and she left. That's why their faces were swollen. When they came out the next day, their face was swollen. If you notice Wumi's face, very swollen. Darosha's face very swollen. But they could not really overpower Mohbad. It was around that time, 20 minutes after they came to the house, that an SUV arrived in front of Mohbad's house.
Inside the house.
Two men came out. Two men came out of the SUV, went straight into the house, went straight into Mohbad's house where the fight was going on, and that was how Mohbad was silenced. He came back again out of the house, entered the vehicle, and drove out.
And drove up.
Witnesses were there in around in that their area who noticed everything. But they kept quiet, knowing the power forces that were there, that were behind the whole drama. Now, I asked the question, if somebody is doubting about these power forces, has there ever been a situation in this country, ever, for the past 40 years, 50 years, where a dead body will be carried to a police station and the policemen will not go into action?
You see?
They will start to harass that person that brought the dead body, asking questions, badgering him, About where you get the dead body and the rest of it.
You see?
When Baba Mohbad took
Yá, wọ́n ní a ò ní torí àwíjàre kí tó tán lẹ́nu. Ẹ gbọ́ analyse ọlọ́pàá yẹn, bí wọ́n ṣe ń bọ̀ láti Ìkòròdú, bí wọ́n ṣe jàdélé àti gbọ́ pé Ìkòròdú is a setup party ní organized ní Ìkòròdú yẹn, setup ni láti fi invite Mohbad lọ síbẹ̀ láti carry operation yẹn. Ó dàbẹ̀ ni kí wọ́n rí pé operation yẹn ò ṣe é carry ńbẹ̀, wọ́n ní kí Wùnmí bẹ̀rẹ̀ sí ní provoke ẹ̀ títí wọ́n fi jàdélé. Wọ́n náà kúrò ní Ìkòròdú nìkan bí 11, wọ́n délé nìkan bí 2 a.m. Wọ́n bẹ̀rẹ̀ àti inú mọ́tò ni wọ́n ti ń jà títí wọ́n fi délé. Ó ní Spending mọ̀ nípa ẹ̀, ó ní Prime Boy gan mọ̀ pé nǹkan fẹ́ ṣẹlẹ̀. Ó ní Prime Boy gan mọ̀, ó ní Prime Boy kàn mọ̀mọ́ escape ara ẹ̀ ni, ó dodge bullet yẹn. Ó ti rí i pé ah, alẹ́ yìí alẹ́ ariwo ni. Ó ló wá mọ̀mọ́ support Wùnmí ìná pé ó ti mọ̀ pé Mohbad máa bínú pé ah, ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ó dàbí pé kí ọ̀rẹ́ mi mọ gbogbo àṣírí nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ìyàwó mi, kó tó máa support ìyàwó mi, definitely inú máa bí mi pé ah, ó tún support ìyàwó mi lórí nǹkan tí ò dá. Ó lé Prime Boy bọ́lẹ̀. Ibi tí Prime Boy ti escape bullet yẹn nìyẹn. Ó ní Spending mọ̀ pẹ́, ó ní Dàdàróṣà mọ̀ pẹ́, ó ní ẹ̀ ó tún dárúkọ ẹnìkan sìn dọ́bù kinní kan àdè tí ìgbòrúkọ yẹn rí nínú gbọ̀ngbọ̀ àwọn orúkọ tí à ń gbọ́. Ó ní bọ́n ṣe jáde lé nìyẹn. Ó ní nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ìjà yẹn lé, ó ní àwọn neighbor wọ́n wà where everything, àwọn neighbor. Ó ní because àdúgbò yẹn jẹ́ àdúgbò tó pé ó máa ń silent. Ó nígbà tí ó kì í ṣoṣòdì, tí ó kì í ṣe Ṣàngó, tí ó kì í ṣe Àgbàdo ọjà, ìtọ́ pé ariwo left and right, àdúgbò yẹn àdúgbò àwọn olówó ni, ó máa ń silent. Ó ní àwọn neighbor jáde pé àwọn wo ló ń jà yìí. Ó ní gbogbo ẹ̀ ló ṣojú wọn. Ó ní bọ́n ṣe dókè tó bẹ̀rẹ̀ sí ní jà, ó ní Spending, ó ṣé Spending ló bọ̀bọ̀ kẹta tó dárúkọ yẹn, ó ní yẹn ló support Wùnmí tó bẹ̀rẹ̀ sí ní nà Mohbad, pé Mohbad náà retaliate. Ó ń tábà pé ojú Wùnmí wú, ó ní Mohbad náà retaliate. Wọ́n nígbà tó rí pé agbára wọn ò fẹ́ ka, wọ́n ní 20 minutes later, wọ́n ní SUV ó drive wá sí ẹnu gate àwọn Mohbad ní alẹ́ yẹn. Wọ́n ní after èèyàn méjì bọ́lẹ̀, wọ́n dẹ̀ wọnú ilé Mohbad lọ, wọ́n dẹ̀ gùnkè lọ upstairs. Wọ́n ní kò tó 20 minutes sígbà yẹn, everything silent, bí kò ṣe sáriwo mọ́ nìyẹn. Àwọn méjì yẹn dẹ̀ tún jáde padà, wọ́n dẹ̀ tún wọnú SUV yẹn, wọ́n dẹ̀ dúró fún lọ. Ṣe ti rí? Ṣe ti rí? Bọ̀bọ́ yẹn wá ní níbo náà ti ń gbọ́ rí pé wọ́n gbé òkú èèyàn dé police station, àwọn ọlọ́pàá ò dẹ̀ wá ní ṣe nǹkan kan sí i. Ó ní níbo lẹ ti gbọ́? Ó ní over 40 years tóun ti ń ṣiṣẹ́ ọlọ́pàá, ó lóun ò tí ì gbọ́ rí pé wọ́n gbé òkú dé police station, àwọn ọlọ́pàá dẹ̀ wà fi àwọn ènìyàn lẹ́bẹ̀ẹ́, wọ́n dẹ̀ wà lọ. Pé ibi tó ti yẹ kẹ́ ẹ ti mọ̀ wípé alágbára ti wà ń di ẹ̀ náà nìyẹn. Pé ẹ dẹ̀ gbọ́ tí Sam Larry say all station is settled. Wọ́n dẹ̀ sọ wípé Royal Majesty kan òun ló ní Liam máa yẹn dẹ̀ ṣe ń deny up till now. Ṣé ẹ ti rí? Èmi ò mọ Royal Majesty tó jẹ́ o, but Royal Majesty tó jẹ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ̀ ń wo kínní, mo rò pé ẹ farabalẹ̀ gbọ́, ẹ ti máa mọ Royal Majesty tó jẹ́. Wọ́n lóun ló carry operation yẹn, òun ló sponsor wọn, pé tí Mohbad ò bá kó lọ́nà, òun ò ní lè gba ọmọ yìí. Wọ́n dẹ̀ ti mú kó lọ́nà, ojú wọn dẹ̀ ti mọ́ báyìí. Kí ni wọ́n wá ń dodge fún? Ojú ti ẹni tó pa ni tí ò lè dúró ti pé èmi ni mo pa. Ojú tì yín náà, ojú tì yín mẹ́rin, ojú tì yín mẹ́rin. Ẹ ti pánsìn, ẹ ti lo gbogbo agbára yín, ẹ ti gbẹ̀mí ẹ̀. Ẹ̀yin náà ẹ má kú mọ́, ẹ̀yin náà ẹ má kú mọ́. Information tí mo ní mo fẹ́ mú fún yín nìyẹn. Ọlọ́pàá lẹni tó sọ̀rọ̀ yẹn o, ọlọ́pàá ni ò tí gbogbo ẹ̀ ṣojú ẹ̀. I don't know bóyá get gbogbo information yẹn from A to Z, I don't know. Ẹ bóyá fún wa ní gbogbo information yẹn, bọ́n ṣe gbé body ẹ̀ dé police station, bọ́n ṣe ní kó má fún wọn ní police report, bí everything ṣe ṣẹlẹ̀, bí Sam Larry ṣe sọ pé all station are settled, everything. Ẹ gbọ́ bóyá narrate gbogbo ẹ̀, bí Wùnmí ṣe ń bẹ ọba yẹn pé kó jẹ́ kóun ṣì wà pẹ̀lú ẹ̀, kóun lè claim ogún. Ẹ ti gbọ́ gbogbo ẹ̀. Ah, ẹ wo bí ẹ ní lọ scot free, gbogbo bá ṣe ń jẹ tẹ̀ Ọlọ́run. Ẹ lólùfẹ́ mi, a ò ní rí jù báyìí lọ. Tí n bá tún gbọ́ any information, máa tún mú wá fún yín. Ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe. Ire o.